Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di o. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa náà kò ní fọ́. So last last, ọ̀rọ̀ yìí ti kan àwọn olóṣèré, àwọn òṣèré tíátà, pàápàá jùlọ Ṣokotí. Ah, bàbá, ó kàn yín, ẹ̀yin náà lahùn, ẹ padà gbẹnu sí máìkì last last. Bẹ́ẹ̀ ni o, bàbá wa Ṣokotí ti sọ̀rọ̀ sókè, ó ti loud volume, ó ti jẹ́ kó yé wa pé iṣẹ́ ẹ fẹ́ gbọ́, lílọ là ó lọ o. Yorùbá ní láti pín nítorí wípé a ní láti gba òmìnira wa. Ṣó lẹ́nu Ṣokotí, yéé, ó ga o. Hey, bàbá Ṣokotí, ṣebí ara nǹkan tá à ń sọ nígbà yẹn nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ yín nírọ́ o. Tẹ bọ́ta, tẹ bẹ̀rẹ̀ sí ní dìbò, bàbá wa ló lè ṣe é, kinní kan ló lè ṣe é, igbá ló lè ṣe é. Ṣùgbọ́n náà ìbéèrè mi ni pé ṣé ojú yín ti wá bó ni, àbí ká sọ pé ó ti já lójú yín? Torí a ò mọ ibi tẹ́ ń bá lọ báyìí. Tó bá jẹ́ pé ìgbà tá a ti ń pariwo pé kò ń ṣe ìbò lánìí bí kò ṣe pé kí oníkálukú ó dá wà. Ṣé mọ̀ pọ̀pọ̀lọpọ̀ yín wò pé irọ́ ni, ẹ fún bàbá wa láyè, tó bá débẹ̀ ó máa ṣe dáadáa. Ṣùgbọ́n tí ń sí ìyàlẹ́nu, bàbá wọn débẹ̀, bàbá wọn fọkọ̀. Wọ́n ti pariwo síta o. Gbogbo àwọn òṣèré tíátà wọ́n ti lahùn, wọ́n ní sẹ́ àwọn ò fẹ́ nǹkan mìíràn bí kò ṣe pé kí oníkálukú kó lọ lọ́tọ̀ọ̀tọ̀. Wọ́n ti ní kó oníkálukú wa kó lọ lọ́tọ̀ọ̀tọ̀ nítorí pé ara òrókùn, ara ọ̀rẹ́ adìyẹ mọ́. So ẹ̀yin náà ti gbà para òrókùn, ara ọ̀rẹ́ adìyẹ, ó ti wá bá yín lódidi. Ẹ lè jáde kẹ́ ẹ sọ̀rọ̀. You never see anything. Gbogbo ẹ̀yin tẹ́ believe lórí one Nigeria, one Nigeria, one Nigeria ló lè ṣe, one Nigeria lọ́nà àbáyọ. Kò jẹ́ kẹ́ ẹ lahùn náà. Ẹ̀yin òṣèré ṣe bẹ́ẹ̀ yín jẹ́wọ́, kò jẹ́ kẹ́ ẹ bínú. Pàápàá jùlọ, ṣé ẹ mọ̀ pé àwọn òṣèré tíátà yìí nígbà ìdìbò gbogbo wọn mà lọ tú jáyà. Kò sí tí ò jáde tán nu wọn. Pàápàá jùlọ bàbá Ṣokotí, mo fẹ́ béèrè ni o. Ṣé ẹ mọ̀ pé àwọn òṣèré tíátà lọ campaign ní Ìkẹjà? Mo dẹ̀ sure pé kò sí kán má gbé sàárà yẹn kọjá yín. Bẹ́ẹ̀ ni bónọ́ọ̀sì yẹn gbogbo ó ti yé yín, kò sí kán má gbé dọ́dọ̀ yín o. Ṣùgbọ́n ìbéèrè mi ni pé ṣé ẹ ti yá a jẹ́ tán ni? Ṣé ká sọ pé ṣó ti yá a tán nìyẹn? Àmì ṣé ti jẹ́ tán ni? Àmì tẹ́ fi wá ń kọ̀ǹpléènì báyìí wípé ó ti sú yín o. Ẹ wò ó, ẹgbẹ́ yìí tẹ́ nígbàgbọ́ ní one Nigeria, you na never see anything. If I tell you say you see this country, e don collapse. Orílẹ̀-èdè tó ti lọ, tó ti lọ, tó ti sọ ó dàbọ̀ fún, àbí? Ṣùgbọ́n ìbéèrè mi ni pé ṣe bọ́dún 4 là ń lọ, ẹ̀yin náà lẹ́lẹ́ fọwọ́ sí ọdún 4, kí wá lóde tẹ̀fí tó fi wá ń sun yín látọdún kejì? Èyí ga o, èyí ga, èyí ga. Mo ṣe bí ọdún 4 contract lẹ sign ní owó ọdún 4 lẹ́gbàá, kí lóde tẹ̀ ṣọdún 2 tẹ̀ ti ń ké? Ó lọ fà o, ó lọ fà. Gbogbo ọmọ Yorùbá, a ti sọ tẹ́lẹ̀ pé bí náà la máa jókòó sí tí ẹ fi padà mú ìgbé yín wá. Náà wọ́n ti mú gbé wọn wá o, wọ́n ti mú gbé wọn wá. Bàbá Ṣokotí, ẹ wò ó, kò fọ́nì rárá pé bàbá Ṣokotí lè sọ̀rọ̀, pé ẹ lè sọ̀rọ̀. Ládùúgbò owó tí bàbá Tinubu tó ti kó fún yín, tẹ́ ti gbowó ọdún 4 lẹ̀, ṣó yẹ kẹ́ ẹ tún bínú? Ẹ wo gbogbo ọmọ Yorùbá, Yorùbá nation ló lè ṣe dá. Náà bàbá Ṣokotí lè pe ọmọ Yorùbá pé ká defend ara wọn. Bàbá Ṣokotí lè sọ fún ọmọ Yorùbá pé kó gbara wọn sílẹ̀. Ó dàbí pé ó ti ń clear báyìí o. Tí gbogbo nǹkan tá à ń sọ ń gbà yẹn náà yẹn wípé ẹ jẹ́ ká dìde fómìnira, ẹ jẹ́ á dìde fómìnira. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ṣe béèrè ni. Ṣùgbọ́n náà ó ti ń clear. Mo tiẹ̀ like bó ṣe ń clear ni. Ó ń clear látòrí ẹ̀yin àgbàlagbà. Ó ti ń ṣe ṣége bàzá fún yín. Ẹ ti ń mọ̀ pé kò sí nǹkan tó da tó òmìnira. Ẹ jẹ́ á jí, ẹ jẹ́ á gbára wa, gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á gbára wa o lọ́wọ́ àwọn aráabí. Self-determination in Nigeria is not a crime. So kí wá ló dé, kí ni ìbẹ̀rù tó ń bẹ ńbẹ̀ tó fi jẹ́ pé a ò lè dìde fún òmìnira wa? Ẹ jọ̀ọ́, kí ni ìbẹ̀rù tó ń bẹ ńbẹ̀ tó fi jẹ́ pé à ń sá láti dìde síbẹ̀, ìyà yìí dẹ̀ kọ̀ òfin wá sílẹ̀?
Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ á dìde fún òmìnira wa, ẹ jẹ́ á kàtẹ́jíṣẹ́ àwọn èèyàn. Bàbá Ṣokotí, mo fọ́ o. Yorùbá Nation ló lè ṣe òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni o, ọ̀kan ló ní ojú àwọn bàbá Ṣokotí ti ṣe kíni, ó ti bàjẹ́ ni o, ó ga. Bẹ́ẹ̀ lọ́kọ́ ní Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ fún gbogbo rògbòdìyàn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni Yorùbá Nation la fẹ́. Olúwa Ọlọ́run Elédùmarè á gba òmìnira wa fún wa. Bákan náà, bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá wa Professor Banji Akíntóyè, àwọn nìkan la mọ̀ sí olórí gidi tó jẹ́ wípé Yorùbá yàn. Bẹ́ẹ̀ ni bàbá Tinubu, ṣé ká sọ pé ẹ ti jojú Ṣokotí ni àti àwọn kọ́sẹ̀sẹ̀ àwọn ẹgbẹ́ ẹ̀, àbí àwọn Wàsíù Àyìndé àti Musiliu Akínsọ̀yà, ṣóun nìkan ni wọ́n ń ganu sí lọ́dọ̀ yín ni, àbí ṣáwọn nìkan ló ń ganu ni tó fi jẹ́ pé kò dọ́dọ̀ àwọn Ṣokotí mọ́? Irọ́, ẹnu wọn ti fẹ̀ ni, wọ́n ti ganu sí, wọ́n ti ga, wọ́n sí ẹnu dé ni, wọ́n sí ẹnu dé ni, wọn ò fẹ́ jẹ́ káwọn Ṣokotí rọ́nà mọ́. Ẹ wo ṣe lórílẹ̀‐èdè ó full of crime. Bẹ́ẹ̀ ni ìkan ní ẹ wo, ẹ jẹ́ káyé máa fi ra wa ṣe yẹ̀yẹ́, ẹ jẹ́ káyé máa fi àwọn tó ń ronú pìwàdà tí wọ́n ń padà wá sílé, ẹ má jẹ́ á fi wọ́n ṣe yẹ̀yẹ́, ṣùgbọ́n ẹ jẹ́ ká gbà wọ́n ní ìmọ̀ràn. Ṣé ẹ mọ̀ pé òwe Yorùbá tó sọ pé orí tó bá máa jẹ̀kó, kódà kó wá nínú hẹlikọ́pítà ayọrí síta àjẹkó, òun lọ́pọ̀lọpọ̀ wọn. Torí kí sòbíà tó dégbò láti ń ké sí Olúkọ̀ǹbẹ, ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ wọn ò dá wa lóhùn. Kó tó wọ́ọ̀sì báyìí láti ń pariwo, ṣùgbọ́n tọ́pọ̀lọpọ̀ wọn ò wó bẹ́ẹ̀. Ṣokotí has been the defensive in public. Bẹ́ẹ̀ ni o, tó ti wá ń ké síta fún àtìlẹ́yìn Yorùbá Nation tipẹ́tipẹ́. Ẹ wò ó, ẹ jẹ́ ká gbàgbé wípé ká dáríjì wípé kò tètè mọ ọ̀nà náà, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí ojú òun náà ti la o, ó ti wá mọ̀ wípé òmìnira la nílò, a ò nílò ìdìbò. Ṣùgbọ́n tó fọ́nì ni pé ẹ jẹ́ kó wọlé wá kó tún kó owó díẹ̀ báyìí. Ee, ó ti lọ nìyẹn, ó ti lọ, wọ́n tún ti gbàgbé ìyà ọdún 4. Ẹ̀yin mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwó èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ la fi ń sọ pé a ó máa bẹ ọ̀ bí ẹni bẹ ṣú àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá máa láò ní dé, òun máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè wa. Ó dàbọ̀.